Hallelujah, hallelujah, hallelujah. The Celestial Church of Christ, CCC Ìlérí Olúwa Paradise Parish, presents their annual 3 days revival, ìsọjí ìta gbangba ọlọ́jọ́ 3 tó máa ń wáyé ní ọdọọdún. 2025 edition is happening this March, tí a pè àkórí rẹ̀ ní "Behold, I will do a new thing." Kíyèsí, èmi yóò ṣe ohun tuntun kan. Isaiah 43:19. Ọlọ́run àmì àti Ọlọ́run ìyanu ti ṣetán láti ṣe ohun tuntun láàrin wa. Featuring salvation, breakthrough, deliverance, healings and many new expectations. You are all invited. Àmọ́ gbìyànjú kó orí ipò mẹ́nìkan dání. Àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ti yà sọ́tọ̀ fún àwọn ohun tuntun tí yóò máa ṣẹlẹ̀ ní ọjọ́ náà ni àwọn bíi Venerable Most Senior Evangelist Nunayo Joseph, Superior Evangelist Prophet Wale Ọ̀jẹ̀mọ̀mí, Evangelist Prophet Solomon Olúwaṣèyífúnmi Àfọlábí, Evangelist Ṣẹ́gun Ògúnbọ̀ Anútófọ̀hún, Mother Celestial Ọmọ́wùnmí Sẹ̀ǹbádéjọ àti Evangelist Moses A. Jìnàrere. Àwọn olórin ẹ̀mí tí Ọlọ́run ti yà sọ́tọ̀ láti lò fún iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu ní ọjọ́ náà ni Evangelist Yemi Glory, Evangelist Òkìkí Ògo, Evangelist Prophet Promise àti special guest artist wa fún ọjọ́ náà, Evangelist Ṣògo Fàmíhàn. Bàbá oníwàásù ọjọ́ náà ni Venerable Superior Evangelist Julius Dose. Olùṣọ́ àgùntàn ni Most Superior Evangelist Prophet Odùkọ̀yà Jìdì. Ẹni tó tẹ́ pẹpẹ ètò náà ni Superior Evangelist Prophet Abiodun Joseph. Olúwa ni Jésù, ọmọ bàbá Ọlọ́run àṣírí. Àwọn ìjọ tí Ọlọ́run ti yà sọ́tọ̀ láti lò fún iṣẹ́ àrà ọjọ́ náà ní CCC God Day Parish, CCC New Jerusalem Cathedral, CCC Ìtọ̀sán Ìmọ́lẹ̀ Cathedral, CCC Odomola 1, CCC Ọ̀nà Àrà Cathedral. Venue: The Celestial Church of Christ, Ìlérí Olúwa Paradise Parish, Odò Ìrágùsì Archdiocese, Ẹ̀pẹ́ Ìrédò, Òkèmàgà, Lagos State. Dates: from 19th to 20th of March. Ìsọjí yóò máa bẹ̀rẹ̀ ní déédéé aago 5 títí di aago 8 lójoojúmọ́. And on Friday, 21st of March 2025 is the special vigil starting from the hour of 10 p.m. till dawn. This year's revival is going to be a wonderful one filled with new things. For more inquiries, call 08128897544 tàbí 07056056281. God is waiting for you. Be there.
Jesus is Lord.